Yes, ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀rín ni mo bá wọlé. Alhamdulillahi Rabbil Alamin. A ní so many depressed stories already, so kò yẹ kí a máa frown wọlé. You're already depressed. Tó bá tún wá wo èmi náà tí mo tún ń ṣò bí ẹni pé mo wà depressed, ṣó dáa? Mm-mm, kò dáa. So ẹ tújú ká, ẹ tújú ká, ẹ tújú ká, ẹ be happy, ẹ be happy. Ilé ayé yìí kéré ju pé ká wá máa wà depressed lọ. Ọlọ́run ní jẹ́ ká rọ́ràn tó máa jẹ́ ká wà depressed. Ẹ tújú ká. This is not the end of life. Ẹ tújú ká. Béèdì ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Ẹ tú ojú yín ká, ẹ wà happy. Be happy, my people, be happy. Yes, ẹ̀yin tèmi, ta ló wà lẹ́gbẹ̀ẹ́ ìtẹ̀ ń wò yìí? Ta ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí? Tiwa Savage ni. Tiwa Savage. Bẹ́ẹ̀ kí n tó sọ̀rọ̀ Tiwa Savage, mo fẹ́ kọ́kọ́ sọ one or two things fún gbogbo ẹ̀yin tẹ́ béèrè product last week tá a ní kò sí nílẹ̀. Yes, kò sí nílẹ̀ nítorí one particular thing tá à ń pè ní Dan Cameroon, bẹ́ẹ̀ ó ti wà available nítorí ẹ̀yin tèmi. Yes, adùnyùngbàyùngbà tó ṣe ọkọ àti ìyàwó láǹfààní, ó ti wà available. Lọ́kọláya làwa ń bá deal. Ẹ̀yin tèmi, lẹ́yìn fídíò yìí, mo fẹ́ kẹ́ wá fídíò tí mo máa title ní Mr and Mrs Baltasar Engonga. Mo fẹ́ kẹ́ wá fídíò yẹn. Ó ní nǹkan ṣe pẹ̀lú product alálùbáríkà tí upon by two tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán sìn. Yes, ẹ̀yin tèmi, welcome back. Sharp sharp sharp, ẹ jẹ́ ká fi àkókò yìí ká fi congratulate Musliu Adesanya tá a mọ̀ sí MC Olúọmọ as the new national president of National Union of Road Transport Workers. Ṣé mo gbà? Yes. Up national ti Nàìjíríà gbogbo, for all states. MC Olúọmọ, àwọn ò sí lẹ́kọ̀ọ́ mọ́ o, Àbújá làwọn wà. Àbújá ni wọ́n ń pè bí. Congratulations, Mr MC Olúọmọ. Yes, ẹ jọ̀ọ́, ẹ ṣáà jọ̀ọ́, ẹ ṣáà jọ̀ọ́ o, Àbújá lẹ wà o, Àbújá lẹ wà o. Mr MC Olúọmọ, ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Congratulations anyway. Wọ́n ní tí nǹkan rere bá dé bá ẹnìkan, tó bá bá yọ̀, that is to say, ìwọ náà láìpẹ́ láì jìnnà wàá rí nǹkan rere. Alhamdulillahi. Congratulations, Mr MC Olúọmọ. Yes, ẹ̀yin tèmi, ṣe bẹ́ẹ̀ rí MC, sorry, ṣe bẹ́ẹ̀ rí Tiwa Savage? Èmi as dókítà ọkọ àtìyàwó tí mo máa ń fẹ́ kí ọkọ tọ́jú ìyàwó ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ wo fídíò Tiwa Savage yìí àti Pella àti Jarvis. Ọmọ kékeré ni Pella. Ẹ wo ìtọ́jú tí Pella ṣe fún Jarvis. Ẹ wo ìtọ́jú tí Pella ṣe fún Jarvis. Ẹ̀yin mélòó tó ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ ló lè tọ́jú ìyàwó rẹ̀ báyìí? Ẹ̀yin mélòó lẹ lè tọ́jú ìyàwó yín báyìí? O ní orí ìyàwó rẹ̀ fẹ́ tẹsẹ̀ àgẹ̀rẹ̀, orí ìyàwó rẹ̀ bó ṣe múra ò dáa, orí pé ìyàwó rẹ̀ yọ ìdílẹ̀, orí pé ìyàwó rẹ̀ yọ ọyàn lẹ̀. Ẹ̀yin mélòó lẹ ṣì wà in control of your wife? Ẹ̀yin mélòó lẹ rí pé ìyàwó yín tasẹ̀ àgẹ̀rẹ̀ tẹ́ lè correct ẹ̀, tẹ́ ẹ̀ ní sọ wípé èwo ló kàn mí, ò bá lọ já sí kànga, èwo ló kàn mí? Ẹ wo, mo fẹ́ kẹ́ learn something out of this young boy. Ẹ̀yin tèmi, ẹ learn something from Pella. Ẹ learn something from Pella. Ẹ wo fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ learn something from Pella. Ẹ jẹ́ ká rọra dúró, màá dúró báyìí, màá mọ̀ wò ó. Yes, ẹ jẹ́ ká rọra learn, ká tó wá learn something from mọ̀mọ́ wa Tiwa Savage. Mo fẹ́ ká learn something, mo fẹ́ ká learn, mo fẹ́ ká learn. So màá pause, a máa jọjọ wò ó. Yes, ẹ̀yin tí if you are not feeling what I'm feeling, if tí ìrònú wa bá yàtọ̀, ẹ bá mi kọ sínú comment box. Bẹ́ẹ̀ tí ìrònú wa bá papọ̀, ẹ dákun, ẹ ní Hajia, you are saying the fact, you are saying the fact. Ẹ dákun, mo mọ̀ pé ẹ̀yin kan is ẹ rò bá wa ṣe ń rò ó. Ẹ bá mọ̀ pé ẹ̀yin ò ẹ rò bá wa ṣe ń wò ó, ẹ wò ó, kẹ́ ẹ dẹ̀ like, kẹ́ pass. Then tí wò bá rò bá wa ṣe ń rò ó, ẹ̀yin tèmi, before kí n tó sọ eléyìí, ẹ wo fídíò yẹn náà.
Ẹyẹ ni o, ẹyẹ.
Ha!
Ẹyẹ.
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 It means the bird that flies.
Fly.
Let me put it here.
You put it there. Yeah, are you mad? What
I have now.
Wa.
I like that one. That one makes sense. Eh, shall remove this. Yes. But that one makes sense. That's what I'm.
No, I don't want to see type of you. You see, you are saying that.
Alpha, give us what you are.
Hey, no. I you are joker. Calm down. Mommy Tiwa Savage.
Yes, sir.
Okay, welcome back. Ṣé wo òró bá ṣe ń wò ó? Tiwa Savage as an elderly person. Tiwa Savage bó ṣe wà yẹn. Tiwa Savage, má bínú o. Mi ò pè ẹ́ sí àìdá o. Mo pè ẹ́ sí ẹ̀mí gígùn, àlàáfíà, ìlọsíwájú ni mo pè ẹ́ fún o. But ìwà yìí a fẹ́ fi kẹ́kọ̀ọ́. A fẹ́ fi ìwà yìí kẹ́kọ̀ọ́ as counselor ọkọ àti ìyàwó. Yes, even àti àwọn ọmọ náà, counselor. Ẹ wo fídíò Tiwa Savage yìí. Tiwa Savage, tá a bá ní ká dálẹ̀ dáadáa, ó lè bí Peller àti Jarvis. Yes, ẹ gbàgbé maintenance. Engine kọ́ engine, ó lè bí àwọn méjèèjì yìí. Ẹ̀yin ẹ wo bí ọmọ yẹn ṣe ń address ẹ̀, mummy Tiwa, mummy Tiwa, mummy Tiwa. Láì mọ̀ pé mummy Tiwa ó máa show wọn ní tattoo. Àbí kì í ṣe Tiwa Savage ni? Àbí wọ́n change Tiwa Savage ni? Àbí wọ́n change Tiwa Savage ni? Tiwa ni. Gbogbo nǹkan tó dàbí yọngí yọngí. Yes, management ara, kíyàn ṣètọ́jú ara, kíyàn mu supplement, kíyàn fọkàn balẹ̀, kíyàn máa mumi, then enhancement àti filters orí social media àti torí phone, òun ló papọ̀ báyìí. Tiwa Savage ṣíṣe ló dàbí ẹni pé bíi pé ọmọ kékeré ni, ó ń hùwà bí ọmọ kékeré. In fact, ṣé bí ọmọ kékeré ni Jarvis àti Peller? Kí ló dé tí Jarvis àti Peller ṣe hùwà bí ẹni pé wọ́n kọ́ wọn? Tí Tiwa Savage hùwà, pardon me o, tó hùwà bí ẹni pé wọn ò kọ́ as an elderly person. Program Jarvis àti Peller ni, program Peller ni, yes, specifically program Peller ni ìwọ wá wọlé sí ní Tiwa Savage. Ẹ wá ń sọ̀rọ̀ tattoo. Ìwọ as an elderly person in quotes, ó wá ṣídìí, ó ṣídìí. Ibi tí Jarvis tó ti wà carried away tó fẹ́ ṣí, ẹ̀yin ẹ wo bí Peller ṣe ṣe bí ọmọ alálùbáríkà. Ẹ bó ṣe ó sọ pé, "Are you mad? That is a man. That is a man." Pé, "Are you mad? How can you open ní gbangba?" Ìwọ mummy, ó wá ṣídìí rẹ̀. Fídíò yìí ó ti lọ bí like a month nísìnyí àbí weeks nísìnyí, but every time báyìí, kíní kankan ṣá máa ń gbé mi lọ́kàn pé kí n ṣe bẹ́ẹ̀, kí n sọ̀rọ̀ àbí sorry, kí n sọ̀rọ̀ nípa ẹ̀, kí n sọ̀rọ̀ nípa ẹ̀. I may not be saying it properly, but ẹ̀yin èèyàn ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Tiwa Savage, ìwà yìí kò dáa. Mo mọ̀ pé yes, ó máa ń like láti máa wọ aṣọ kéékèèké, aṣọ kéékèèké. Ah, lóòótọ́, something happened in the past. A ti fìyẹn sí past. Something happened in the past. Àwa dẹ̀ ti fìyẹn sí past. Kò tún wá yẹ kí kó tún wá máa hùwà bíi pé ti past yẹn o fẹ́ káwọn èèyàn máa remember in this present time. Kò séèyàn tó wo fídíò yìí tí ò ní rántí that past, and ìwọ ló fà á, Tiwa Savage, ìwọ ló fà á. Ẹ wo ọmọ, yes, even Tiwa Savage gan, ó feel ẹ̀, but she covered up bẹ́ẹ̀ ni pé kò sí kankan. Peller ní láti máa sọ fún Jarvis nígbà tí Jarvis fẹ́ tó fẹ́ show títí ẹ̀, ó ní, "Are you mad?" Ẹ wá wo mummy tí wọ́n pè ní mummy Tiwa, mummy Tiwa, mummy Tiwa wá lọ ṣídìí lẹ̀lẹ̀, wá lọ ṣí lẹ̀lẹ̀. Ẹ̀yin kan lè sọ wípé ṣèdí nìyẹn. Yes, ẹ wo level tó ṣí dé. Ó trigger ọkùnrin ọ̀pọ̀lọpọ̀. It is not even about triggering, about pé báwo ni elderly person kò ṣe mọ rẹ̀ ní elder, báwo ni ọmọ kékeré pẹ̀lú àṣẹ lè gbọ́n ju bẹ́ẹ̀ Tiwa Savage lọ, báwo ló ṣe lè gbọ́n jù lọ? Immediately tí Tiwa Savage tó ṣí ìdí yẹn, ẹ rí i pé ọmọ yẹn já, ó já respect yẹn dànù ni. Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká gangan gangan gangan? Specifically Tiwa Savage, kí ló ń bá ká gangan gangan? Kí ló ń bá ká? Ẹ wo Portable bó ṣe sọ̀rọ̀, ẹ wo bó ṣe Portable ṣe address ẹ. Ẹ wo bí Portable ṣe address Tiwa Savage. Ó lóun máa dó o, màá dó yín o, mummy, màá dó yín o, màá dó yín o. Tí n bá rí fídíò yẹn, màá fi sẹ́yìn ẹ̀. Eléyìí ò bójúmu tó. Aunty Tiwa Savage, eléyìí ò bójúmu tó, kò bójúmu tó. Mò ń ṣe eléyìí nítorí Next time, nítorí mistake next time. Mò ń ṣe orílẹ̀ nítorí next time. Mo mọ̀ pé ẹ lè má gbọ́, but ẹ máa máa rántí pé àwa sọ. Kò bójú mu when àwọn ọmọ kékeré kan wá ṣe bí ẹni pé wọ́n ní brain ju àgbàlagbà lọ. Kudos to you, Pella. Kudos to you. Ẹ̀yin tèmi, fún product tó máa ṣe yín láǹfààní, ó ti wà available. Ẹ tẹ̀ sí mi fún ìwọ ọkùnrin tó ṣe dáadáa. But kí ni sickness tó kọ́kọ́ ń dààmú ẹ̀ náà? Ìnáwó máa kọ́kọ́ tọ́jú. Yes, láti tẹ̀ sí mi, please WhatsApp 07015100651. This is on Power by Two, always using my words to help others. Bye for now.
Kan fún I wan notice some things for life. Ẹ bá ń kìlọ̀ fún àǹtí Tiwa Savage, ẹ jọ, ẹ bá wọ́n wọn díẹ̀ ní kó calm down díẹ̀. Kó má lọ dí pé àwọn ọmọ tí ó tó wọn máa lọ tó sí wọn o. Mummy Tiwa Savage. Mo wà ní kékeré, I was small where I dey hear your music. Gbà tí mi ti disvirgin o, now mo ti disvirgin, mo ti bímọ. Mummy Tiwa Savage jẹ́ sí wọ pátá. Tiwa Savage dey wear only pant, only pátá. Àwọn ọmọ tó tó yín máa dó yín o. Èmi kọ́ wà náà tó mo máa dó yín o. Mo máa kọ́nu sí yín o. Kọ́ ẹ lọ ní pé nígbà wọn ní pé èèyàn tó mummy yàn, kéèyàn tó sẹ̀tì mummy yàn. Sódà kí mummy náà máa wọ pátá. Mummy sì dey wear pant. Ah! Ó ń wọ́ mi lójú, mo fọlọ́run bá ṣẹlẹ́rì, mo kàn ń gbójú kúrò ní. Ah! The day wey I see Tiwa Savage, bó jẹ́ ìjà máa ń rí wọn gbogbo ìgbà yàrá yà yín, mo hug wọn. You come be like say I hug mami water. Mo ti hug woman ẹ̀ báyìí, wọ́n dà yẹ pé mo wà lábẹ́ omi, pé mo kàn wẹ̀ lọ ní omi o, omi ó jòrò mi jòjòjò, ó jòrò mi jò, iná kan jó ni. Ẹ tà mí o, ẹ sọ fún Tiwa Savage pé kó calm down díẹ̀ díẹ̀. Àwọn pátá tó ń pòsè ẹ̀ńjẹ́ mẹ́ta, àwọn outfit, naked outfit yẹn, ó lè mọ̀mọ́ tí ó tó wọn kó kẹnu sí wọn o, a máa dún wọn o. Dídó young shall grow, ó dẹ̀ bá díjú dàgbà rárá lọ tí wọ́n mú wọn sọ, màá fẹ́ dún wọn pa. Èmi tí mi gbádùn, èmi aládùn. Àti Tiwa Savage, mo fọlọ́ bá jẹ́ lẹ́yìn, I swear to God o. Ẹ ti ń wọ́ mi lójú, kò kọjá kí n sọ pé mo fẹ́ ya yín ni. Ọmọ tí ó tó yín ti ń fọ́ fún yín, ó ti fẹ́ ya yín. Kọ́mọ́pàá àti ẹ bá dì kí wọ́n bá dì láti 19 kó tún 40 kó sì máa bá dì lọ. A bad at 20 is a bad forever. Tọ́kọ́ ẹ̀ pé human kan bad. Èèyàn sì wọ pátá at 40. Gbogbo kíní ẹ̀dẹ̀ sì mẹ̀ síbẹ̀, ó ṣe síbẹ̀, kò gan shape, kò down shape, ó ṣe gbogbo ẹ̀, ó kálá. Ọmọ 40 years ló sì dúró nu pátá.